Ìkànnì Al Ìyámọ̀yé TV Radio ní ẹ fojú fetí ló ń jẹ ayọ̀.
Al Iyamoye TV Radio, Voice of the Voiceless.
Bàbá àfẹ́ bẹ́ẹ̀ ni mò ń bá sọ̀rọ̀ látara ẹ̀ dẹ̀ ń fi mí tẹ pad, kí ló ṣẹlẹ̀ gangan?
Ooo.
Ah ah.
Ìwọ arábìnrin, kí ló tún dé báyìí sìn?
Ṣé bí mò ń bá yín sọ̀rọ̀ ni ẹ tí ẹ kọ́kọ́ gbé fóònù sílẹ̀, ẹ gbọ́ nǹkan tí mò ń sọ.
But ó rí pé mo busy pẹ̀lú nǹkan tí mo ń ṣe lórí
Ẹ busy, ṣé fóònù la fẹ́ jẹ ni?
Ah.
Ṣé fóònù la fẹ́ jẹ ni? A lè jẹ fóònù náà. Mo ń bá yín sọ̀rọ̀, mo ń béèrè pé kí la fẹ́ jẹ, ẹ sọ̀rọ̀, ẹ wá ń tẹ fóònù, ẹ ń tẹ fóònù.
Can you just come again?
Mo ní mò ń béèrè lọ yín pé kí ni a fẹ́ jẹ lọ́sàn-án pẹ̀lú àwọn ọmọ, ẹ dá mi lóhùn, ẹ fi mí tẹ fóònù, kí ló ṣẹlẹ̀?
Jọ, ẹni sùúrù, tí n bá gbọ́ dáadáa, kò sí oúnjẹ ńlẹ̀, kò sí ọbẹ̀ ńlẹ̀, àbí kí ni?
Ẹ Kò sọ bẹ́ẹ̀, ṣé ẹran ṣẹ́kù ni?
Ah, wàhálà dé.
Ẹran ṣẹ́kù.
Ah, ó ṣẹ̀ṣẹ̀ yé mi báyìí ni.
Pé kí ni o?
Ìgbà tọmọ yín wọ studio tó ń pariwo wàhálà, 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 wàhálà yẹn ṣẹ̀ṣẹ̀ yé mi ni.
Èmi ò ní rí wàhálà tèmi o.
Ẹran ọdún tí mo pa yẹn, jọ tó rẹ lọ́hùn, bí èlò lórí kò bí àmọ́ gẹ̀ẹ́tẹ̀ ẹran yẹn?
Mi ò mọ iye tó rẹ̀ sọ fún mi.
Mi ò sọ fún ẹ.
Ẹ sọ iye tẹ́ ra fún mi.
Ah, obìnrin, bọ̀ nígbà tó máa gbowó aṣọ ọdún àwọn ọmọ, o mọ iye tí yẹn jẹ́ àbí?
Ṣe bẹ́ẹ̀ ẹ kó yẹn lé mi lọ́wọ́ ni?
Ṣé o
Owó àwọn ọmọ ẹ kó lé mi lọ́wọ́ ni. Owó ẹran ẹ kó lé mi lọ́wọ́ náà.
Àbòsí ò dáa. Àbòsí ò dáa.
Ó dà, ṣé mi ni mò ń ṣàbòsí báyìí?
Ó wà ń bẹ̀ ńgbà tí mò ń pe ọmọ ẹ̀ Mujib àbí lọmọ yìí tí ń jẹ́ tó fẹ́ lọ bá ara ẹran. Ìṣojú ẹ̀ ni mo ṣe send 150,000 sí. Ẹran 150 nìyẹn o, tó sọ fún mi pé kò sẹ́ran mọ́ níjọ́ kejì ọdún o.
Ẹran 150, ṣáwa nìkan la fẹ́ dá jẹ ni? Kí náà ń pè ṣé ẹ mọ̀ túmọ̀ nǹkan tó ń pè lẹ́ran léyà ṣá?
Lóòótọ́ a mọ̀ pé ẹran Ẹ jọ ṣàlàyé fún mi kí n gbọ́.
Mi ìrò bẹ́ẹ̀ mọ̀ túmọ̀ nǹkan, ẹ kúkọ̀ ẹ kàn sẹ́rí mọ́lẹ̀ tẹ máa náà ń kírun.
Ìyá súnà, mò ń gbọ́.
Ẹ báwọn àfa kan ṣàlàyé tó ń pè ní iléyá àtẹ̀rànléyá, kan ṣàlàyé ẹ̀ fún yín.
Ok, mo fẹ́ gbọ́, ẹ jẹ́ kí n gbọ́, torí wọ́n ló ṣẹ̀ máa sọ fún mi, mo ṣẹ̀ṣẹ̀ ń pẹran léyà nínú ilé yìí ní àbí? Mò ń gbọ́.
Ẹran léyà ò ń ṣàdájẹ.
Ok.
Ọdọọdún ojoojúmọ́ là ń mọ̀yàn sí.
Ok.
So ẹran léyà ò ń ṣàdájẹ. Ẹni tẹ́
Àwọn táwa mọ̀ yẹn ò gbọ́dọ̀ pẹran ti tọ̀dọ̀ wọn ni.
Ọ̀n tí wọlé yá, agbára ò gbé nìyẹn.
Àti ìyá àfẹ́, ìyá àfẹ́ Dóná, tó bá jọ fẹ́ sọ fún mi pé òkè kí n fún ẹ lówó kẹ́ fi wá nǹkan míì, bóyá ẹ fẹ́ ra ta àbí nǹkan, mo sì gbọ́.
Àwa tágbára wa dẹ̀ gbé àfi ká fún wọn.
Ẹran tó jẹ́ pé bí mo dúró lókè tí wọ́n ṣe ń gé sórí pé mi rí gbà tó kó ẹsẹ̀ ẹran mẹ́rẹ̀ẹ̀rin yẹn ló tiẹ̀ dùn mí jù o. Ó wá ní kọ́ wọn alápàtà kan máa kó lọ.
Ṣé wọn ní ṣọdún lé wọn?
Ah, ah.
A fún wọn ní Ìgbà tá a fún wọn lówó ńkọ́?
Kí ṣe a fún wọn lówó ni? Kí ló dé tó wá ẹsẹ̀ ẹran yẹn ìjọ kejì òun ló jẹ́ kẹ́ ẹ fi gúre lọ́bọ̀rọ̀ sí.
A fún wọn lára ẹran. A fún wọn lára ẹran, ẹsẹ̀ ẹran. Wọ́n dẹ̀ tọrọ lọ́ọ̀ mi, mọ́mì, ẹsẹ̀ ẹran yìí.
Mo dẹ̀ máa fún wọn ní nǹkan, àmọ́ tó ṣé wọ́n lo nẹran tó fi tọrẹ ni o tún fún wọn láta?
lé ẹsẹ̀ ẹran, mo dẹ̀ tún fún wọn láta. Wọ́n máa Ṣé mi Ṣé mi ni mo nẹran tí mo fi tọrọ ẹran léyà kọ́ náà pè?
Ìwọ ló dẹ̀ dé tó ń complain fún ipá ta wọn, so ìyẹn ò ṣe fault mi.
Mélòó ni ṣé èyí tí mo fún wọn yẹn, ṣé ó dín ní oore tọ́lọ́ ṣe fún wa?
Nǹkan tó jẹ́ ká jẹ tó jẹ́ ká máa jẹ́ ń sìn.
Wọ́n lẹ́ni tó ní kó fẹ́ni tí ò ní.
A dẹ̀ ti fún ọ̀tá lè fún, ṣó dẹ̀ mí pé torí a fẹ́ satisfy àwọn èèyàn ká inconvenient ara wa ni woman yìí.
Ẹran léyà náà pè ẹran léyà.
Ah. A ti fún àwọn tá a máa fún.
Ẹni méjì bá tọ́ sí, ẹni èèyàn kan bá tọ́ sí.
Jọ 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 tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò ní pé bá ṣe máa ń pín ìtàn ẹ̀, a máa ní pé ká gbé lọ fún mọ́mísí, ìyẹn alájà, a máa gbé lọ fún àwọn tìtọ̀dọ̀ yìí náà. Kò dé gbà bẹ́ẹ̀ lọ́dún yìí nìyẹn. Everybody ló mọ nǹkan tó ń lọ, wọ́n dẹ̀ ní understanding pẹ̀lú ẹ̀. Gbèmí wà wò pé àtó bá tiẹ̀ máa tóbi jọ́ kejì àbí jọ́ kẹta o, ó sì máa tó. Mo kà á, at least tí n bá fe ní, tí n bá wò lé ní méjì Tí mo wà lókè yẹn, mo sì ka pieces tó ń gé sí, a sì máa lọ sí bóyá bí 112.
Dàtẹ̀ dúró lókè.
Kò tí ì sí gbogbo ibi ọrùn yẹn ń bẹ̀ dẹ́nu, kò tí ì sẹ́sẹ̀ tá à ń sọ yìí ń bẹ̀ o, because wọ́n ní tí wọ́n bá fowó rò yìí, ó máa ń kọ lójú ni. Àti ẹran yẹn tí wọ́n ju kí n kọ̀ wá tẹ̀ wò kẹ́kọ̀ọ́ ṣé bó ṣe wù yín lọ.
150 yẹn wá ń kọ yín lójú.
Ah, ah.
Àbí?
Àti mò ń ṣiṣẹ́ kí tó rówó ní now.
Gbogbo àwọn community tán wá sọ́dọ̀ wa.
Wọ́n ní ẹran léyà ò kì í ṣe kò kì í ṣe nǹkan tí wọ́n máa jẹ lájẹyó, kọ́kàn make sure pọ́n tọ̀ wò ni.
tá a serve lóúnjẹ. No.
A dẹ̀ ti fún wọn ní ìta lè fún wọn, káwọn náà dẹ̀ kó ìtókù ó dẹ̀ wá nípa gbọ́dọ̀ jẹ gbogbo ẹ̀ tán jọ́ kan náà ni.
Àwọn community tán wá, Gbogbo wọn, I serve everybody, I serve wọn ní oúnjẹ tá a fẹ́ràn kọ̀ọ̀kan sórí ẹ̀ fún Ẹ̀hẹ́n, ṣó yẹn pọ̀ jù?
Of course, yes, mo rí wọn. Kò tí ì pọ̀ jù bọ̀, báwo ni ẹran ṣe wá disappear?
Ẹ̀hẹ́n, mélòó Àgbò tá à ń sọ̀rọ̀ pa ẹ̀ náà, mélòó gangan lára ẹ̀? Mélòó gangan ló wà bẹ́ẹ̀?
Àgbò yẹn máa ga dáadáa.
Níbo ló ga sí?
Àgbò 150,000.
Ẹran Ẹ̀hẹ́n.
Àgbò 150,000.
Àwa nìkan Àwa nìkan nínú ilé wa yìí, ká má fún yàn kankan, ká pa irú àgbò tẹ̀ mú wálé yìí.
Ìjẹkújẹ nìyẹn.
Ká pa.
Ìjẹkújẹ nìyẹn.
Ìjọ mélòó la máa fi jẹ? Jẹkújẹ nìyẹn. Ẹ̀yin fúnra ra yín kọ̀lọ̀kọ̀lọ̀kọ̀lọ̀ ní yín tẹ́ mẹ́rán jẹ.
Ṣé o mọ̀ pé mò ń ṣe nǹkan lọ́wọ́ ni? Jẹ́ kí n ra parí iṣẹ́ mi. Ẹ lọ wá bẹ ṣe máa yanjú ẹ̀, ọ́ kó padà lọ sọ́dọ̀ àwọn alápàtà tó pẹ́sẹ̀ ẹran fún, kó lọ kó fún wọn.
Ẹ lè ṣe nǹkan kan bí lẹ́yìn pé kẹ́ fún wa ní owó ká lọ wá nǹkan tá a máa rà.
Èmi náà ti fowó ṣe léyà tán, kò sówó kankan lọ́wọ́ mi.
Ẹ fowó ṣe léyà. Ẹ fowó ṣe léyà.
By ìjọ kìíní sí, àwọn ọmọ máa resume school. Wọ́n máa wọlé, owó epo tí máa rà sínú mọ́tò ṣì wà ń bẹ̀. Àwọn náà máa mówó lọ.
Ẹ jẹ́ kí gbogbo wa jọ lanu sátẹ́gùn.
No, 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 no.
Ṣùgbọ́n kinní kan ló dé mi lójú o.
Kí ni nǹkan náà?
Tó dá mi lójú ni pé ẹ ní jáde kúrò nínú ilé yìí. Gbogbo wa jọ máa wà nínú ilé kébi máa pa wá ni.
Ẹ fẹ́ pọ̀, ẹ fẹ́ pọ̀.
Ẹ fẹ́ tèmi pọ̀.
Tó dẹ̀ mọ̀ pé ìjọ́ kejì ọdún, mo máa lọ sọ́dọ̀ ẹ̀gbọ́n mi ní housing.
Ẹ kí gbogbo wa jọ lọ.
No, ó ti níbi tẹ́yìn máa ń lọ tẹ́lẹ̀.
Family ni Family ni gbogbo wa, ká kóra wa sí mọ́tò, gbogbo ibi tẹ́ bá ti ń lọ ká jọ máa lọ ni lásìkò yìí.
Má sọ fún mi pé ṣé òkè ṣé nítorí bàbá Àlìyámọ̀yé ò sí nílé àbí?
Yes.
Lẹ ṣe fẹ́ lọ síbẹ̀ lọ́dún yìí. Ẹ kò sí wàhálà, lè jọ ṣeré lọ sọ́dọ̀ wọn tí.
Gbogbo ibi, gbogbo ibi, gbogbo ibi tẹ́ bá ń lọ,
gbogbo ẹ̀. Ṣáà ti gbà pé mi ò lówó kankan tí mo fẹ́ fún ẹ. Ọ́ mi ò tiẹ̀ believe pé ẹran gan ò ṣẹ́kù gan pàápàá
náà. Tá bá ti jẹun káàkiri, kóníkálukú délé kó sùn.
Òkè ìyá àfẹ́ ní sùúrù, jẹ́ ká ṣe báyìí.
Ó yá.
Bóyá nínú, torí mo mọ̀ ẹ́ pé ìyàwó dáadáa ni ẹ́.
Ẹ ṣé.
O ò dẹ̀ kí n fi gbogbo ọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá jẹun.
Ẹ ṣé o, ẹ kú àpọ́nlé.
Ìyàwó mi, nínú àwọn bíi mélòó tó ṣẹ́kù yẹn, ẹ ti lè lọ manage yẹn, tó bá dẹ̀ dọ̀la máa máa se ọbẹ̀ míì.
Ẹ jẹ́ ká se ọbẹ̀. Gbogbo ẹran tí mo lè sọ pé ó kù nílé, Ìfẹ́ ń lọ school lọ́túnla padà.
Èdè ní.
Dayọ̀ náà ń lọ.
Ó di méjì.
Gbogbo àwọn ọmọ ń padà sí school.
Ṣé ẹ̀ ń gbọ́, ṣé ẹ̀ ń gbọ́ o, ó di méjì.
Gbogbo àwọn ọmọ ń padà sí school. So kán dé school, kán má tiẹ̀ Kán má lè gbé omi kaná tó bá padà dé school.
lè mú nǹkan kan lọ. Now I understand.
Ẹran tí mo fi lẹ̀ fáwọn méjèèjì.
Ó ṣẹ̀ṣẹ̀ yé mi ni.
Kò ju mẹ́fà mẹ́fà lọ.
Oh.
Kí n dẹ̀ pín fún wọn. Kán kí n fowó ata sí bárẹ̀ pé kí n bá wọn ra ata, kí n bá wọn lọ̀. Kí n gbé sínú ẹrù fún wọn, kán máa lọ school. Ṣé káwọn ọmọ mi dé school kébi máa lọ pa wọ́n ni?
Ẹran tí ò tí ì tá wa, àwọn tó fẹ́ lọ fún àwọn kan ní school.
Wọn ò fún wọn, tó sì máa jẹ lọ́sẹ̀ kan.
Ok,
kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ sí ní ná owó.
Ok, yẹn máa dínkù nínú owó tó yẹ ká fún wọn.
Kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ sí ní ná owó tá a fún wọn, wọ́n á sì kọ́kọ́ sebẹ̀ díẹ̀, wọ́n á jẹun.
Ah, ẹ̀yin ará ilé, ẹ kú ojú ìwòran wa. Ètò yín, ètò wa, Ìfẹ́dayọ̀. Òun náà lẹ̀ ń wò wá láti ìkànnì Àlìyámọ̀yé TV and Radio. Kó tó di pé a wọlé sàn-án-sàn, ẹ jẹ́ ká sáré dókè lọ́hùn.
Yẹn lálá kọjá òfin òwe. Ìfẹ́ tẹ̀rí yẹn, ìfẹ́ tẹ̀rí yẹn làlá kọjá òfin òwe. Ẹni tá ò bá fẹ́ o, òun nílé ẹ̀ ń jìn. Ẹni tá ò bá fẹ́ o, òun nílé ẹ̀ ń jìn rẹpẹtẹ. Tá bá ń fẹ́ra, tá bá ń fẹ́ra wa, ó yẹ ká lè fẹ́ hàn sára wa. Ìfẹ́ la kọjá òfin sànmọ́rí mo fẹ́ kẹ́ ẹ mọ̀. Ìfẹ́ la kọjá òfin sànmọ́rí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ o. Ẹ̀sùn mọ́ bí o ẹgbọ́n làbàrí mi àgbájé o. Ọ̀rọ̀ ọ̀fẹ́ lè púpọ̀ jù. Ọ̀rọ̀ ọ̀fẹ́ lè púpọ̀ jù o. Láàrin ọkọ pẹ̀láya tó ní. Láàrin aya pẹ̀lọ́kọ tó ní o.
Ọ̀rọ̀ ìfẹ́ lágbára púpọ̀. Ẹ káàbọ̀ padà. Ètò yín, ètò wa, Ìfẹ́dayọ̀ náà ni. A kàn fi eléyìí ṣe pé a ti padà sórí ètò. Tẹ́yìn náà bá wojú ìyá àfẹ́ rí pé aláràfà ni. Àwọn nǹkan tó ṣẹlẹ̀ ní tó fi jẹ́ pé ẹ láǹfààní láti rí wa láti ibi ọjọ́ mélòó kan. Àmọ́ ní báyìí, ẹ láǹfààní láti máa gbádùn wa lórí ìkànnì láti aago 1:30 sí aago 2 ní gbogbo ọjọ́ ajé. Ǹjẹ́ tí ẹ láǹfààní láti mọ̀ pé ọ̀pọ̀ ìdílé ló wà tó ṣe pé ẹran ọdún, ẹran léyá, wàhálà ló ti dálẹ̀ láàárín ọkọ àti ìyàwó, láì ní pé wọn ò ní àgbọ́yé bó ṣe yẹ kó jẹ́. Ǹjẹ́ kí tiẹ̀ ní ẹran léyá wà fún? Ṣé ẹran tá à ń kó tá a máa ń fi iyọ̀ sí ni tá a máa ń ṣẹ̀ máa ṣẹ̀ṣẹ̀ sá síta? Kò kí ń ṣe bẹ́ẹ̀ o. A sọ fún wa, ètò Ìfẹ́dayọ̀ ò sí láti fi bú ẹnikẹ́ni àbí láti fi bú ìdílé kankan, ṣùgbọ́n láti lè máa fi kọ́ wa lẹ́kọ̀ọ́. Ẹ̀yin náà gbọ́ ńgbà tí ìyá àfẹ́ sọ, àwọn ẹran ó ti ṣe bóyá yẹ kán ṣe.
Bàbá Àfẹ́ ló dúró ní ìdúró pé à, ó jẹ́ káwa náà sì lè ẹran léyà òun ṣe ẹran téèyàn máa gbé sábẹ́ bẹ́ẹ̀ àbí téèyàn máa ní pé òun gbé sínú wardrobe. Ẹ jẹ́ ká fi fọ́wọ́n tí wọ́n ò ní, ká dùn àwọn ará àdúgbò nínú. Òun ló wà fún ìwọ tó dẹ̀ wá jọ́kọ àtìyàwó tó ṣe pé ẹran léyà yìí náà ti dá wàhálà lẹ̀ láàrin yín. À ń fàkókò yìí sọ fún yín pé ẹ ṣera yín lọ́kàn, ẹ má jẹ́ kí irú ẹ̀ kó ṣẹlẹ̀ lọ́dún tó ń bọ̀. Ẹ fi ìfẹ́ kẹ́ fi bára yín lò. Ilé àtọ̀nà wa kò ní dàrú.
Àmín.
A ò ní rí jù báyìí lọ lénìí lágbára Ọlọ́run ní ọjọ́ mẹ́jọ. Ẹ máa bẹ́ mi ọmọ yín pàdé, èmi ọmọ yín tèmi máa sọ pé mi ọmọ ẹnìkan, èmi bàbá ẹnìkan, èmi ọ̀gá ẹnìkan, ọmọọṣẹ́ ẹnìkan, èmi kan náà lọ́kọ ẹnìkan, ọmọ yín Adébáyọ̀ Ṣódìmú, èmi lọ́mọ Olúgun àṣèdèṣẹ̀yọ̀, ọba ń dádé, Olúgun ń dádé, ta ni ò bá dádé bí ò bá ṣọba? Ìyáàfẹ́.
Ọkọ mi, gbogbo ẹ̀yin aráalé, mo kí yín, mo kí yín, mo kí yín, mo kí yín, ẹ kú ọjọ́ mẹ́ta. Ẹ má bínú sí wa lórí ètò yìí. Èmi Jùmọ̀kẹ́ Abbas, èmi náà ni mo sáré lọ sí Hajj international ni mo bá lọ.
Bẹ́ẹ̀ni.
Mo ṣẹ̀ṣẹ̀ dé ní.
International ni.
Mo ṣẹ̀ṣẹ̀ dé ní.
Latest alájà.
So ìyẹn ni ò jẹ́ kẹ́ Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Ọlá bàbá àfẹ́ náà ni o. Bẹ́ẹ̀ni.
Owó bàbá àfẹ́ ni.
Òun ni, òun ni, òun ni.
Kọ́lá bàbá àfẹ́ kó má relẹ̀.
Àmín, àmín.
Tí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa náà
tẹ́ ń wò wá, ọlá yóò ní relẹ̀. Àmín.
So lágbára Ọlọ́run, tó bá máa fi di ìwòyí níjọ́ mẹ́jọ, àwa àtẹ̀yin ayọ̀ la máa fi pàdé lágbára Ọlọ́run àtàtìlẹ́yìn Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Torí àwa tá a bá lọ hajj báyìí, àdúrà àṣẹ ṣì wà lẹ́nu wa.
Ó ṣì wà, ó ṣì wà.
Tá a bá ti ń ṣàdúrà fún yín, kẹ́ sáré máa ṣe àmín, kẹ́ máa kó mọ́ra. Ṣé ti gbọ́? Ó dìgbà o.
Àṣẹ làdúrà yìí pé iléyá ọdún tó ń bọ̀, ọ̀n ní gbẹ́nì kankan wá sí.
Àmín.
Ayọ̀ àtìlẹ́yìn la máa fi ṣe. Ó dàbọ̀.
Ó dàbọ̀.
Láàrin bàbá pẹ̀lú ọmọ tó bí o, òun náà ló ń bẹ láàrin ẹbí o, tó fi ń bá